Bàbá dáadáa.
Bàbá àkókò.
Bàbá dáadáa.
Ọlọ́run kú ọmọ ló dá sí.
Àmín náà.
Sí ò darí.
Ẹ wọ́n bá sí náà, ìyàwó mi ló fẹ́ wẹ̀.
Ẹjọ́ lọ wẹ̀.
Ẹ ó yé mo ó ti yé yín ló ṣe sọ ni.
Kò yé mi.
Ó fẹ́ wẹ̀wẹ̀ bímọ ni, ó ti pé 41 days.
Ó gbẹ́ náà.
Ó bẹ́ẹ̀ wá.
Láìláìlá ah ìké máa pẹ́ o.
Wàláì.
Àmọ́ ẹ ṣe kú jẹ́ káàtó. Ẹ mọ̀ bóyá àwọn ẹṣin lè wẹ̀wẹ̀ bímọ. Láì sàkọ́bí.
Ẹ àná kàn ti pé mọ̀ mo máa ń gbé síra wọn kó má ní pé mo á sọ̀sọ̀ kú sọ. Mo máa fi ní kí n wá sọ́dọ̀ yìí tí Ọlọ́run ní kẹ́ ní mọ̀ nípa rẹ̀.
Ó sì pọn dandan kó wẹ̀ lónìí.
Àbí ó dàbí kó ti máa wẹ̀ gan lọ́wọ́ báyìí báyìí.
Ẹ wà fún mi táìmù díẹ̀. Ẹ wá pé ìwẹ̀ bímọ sẹ́ńtúrì ìgbà wọn ti yàtọ̀ sísìn. Sẹ́ńtúrì la wà.
Ó tún ní bó ṣe yẹ kí mo fi tẹ́kàn fẹnu sọ fún wa.
Kò rí báwọn.
Ẹ máa dúró.
Ìgbè kọlù bàbá wa bí. Dára. Ìdìde àfa ìmọ̀ bá sí wẹ̀wẹ̀ bímọ.
Ní àdìjọ
Mo fẹ́ sọ fọkùnrin báyìí. Ní pé Rasaki, àbá Rasaki náà ń kọ́. Wàláì mo gbọ́ kí lórí rédíò jó ni mo gbọ́, mo sì kọ́ pamọ́ síbì kan eléré ibú ẹlẹ́hàá ló gbé. Mo fẹ́ sọ fọkùnrin báyìí. Ta ló tún kù? Ọlọ́run ṣeun, ó ti lọ.
Alákùnrin lọ. Alákùnrin lọ kan. Mo lọ tọ́ mẹ́rin. Ẹ bó wa ni? Bó lẹ́sẹ̀ ní yóò ṣe wẹ̀?
Ẹ wo ìmọ̀.
What type of plane is